From Jagaban. Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa yín that you guys are professionals. So he said.
Well, kò purọ́. Professional wa. A dẹ̀ máa ń ṣe iṣẹ́ wa déédéé. We don't mess around. A dẹ̀ kì í fi trace sílẹ̀.
Traces yẹn gangan ò ní problem mi pẹ̀lú gbogbo àwọn tí mo ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. And you know a man like me can leave no trace.
Sherry, just like you said, we don't leave traces. Ẹ̀yin ẹ kò sọ fún wa nǹkan tẹ́ fẹ́, àsìkò tẹ́ fẹ́ ká deliver ẹ̀, and everything will be fine.
Okay, so let's do it this way. Let's get 3 to 4 children from 5 years old upward.
1.5 million.
Excuse me. ₦4 million each.
Ah, madam, ẹ ń bínú o.
Uncle, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lílé tá a kì í fi ń rán ọmọ ẹni. We are the one taking the risk. Anyway, bóyá torí pé ó jẹ́ first time ṣá, we will do ₦3.5 million each. Anything below that kò lè work.
That's fine. Money is not the problem as long as there is no traces back to me.
No, that's not going to be an issue.
Trace.
It's a deal.
Iṣẹ́ mi na wúyewúye ya.
Not to progress.
You guys are not doing your job. Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá, ọkọ̀ díẹ̀ ká débẹ̀ yẹn, mi ti ẹ̀ lè explain nǹkan tó wà bóyá wọn kùn wá ní o, bóyá mo miss ọ̀nà ni o, but we just have to find our way back to the station.
Oh, my jeez.
Sorry, sir.
My jeez.
Nígbà tí mo notice situation at hand, mo wá suggest pé ká padà sí station.
Ṣùgbọ́n nǹkan tó sọ sí fúnra rẹ̀. Mo ní ṣo listen síra ẹ̀.
Ṣe sir.
Ṣó yẹ kí wọ́n wà nínú force? Dá mi lóhùn. Ìgbà tó wo situation of things bó ṣe rí, òun ló ṣe fi bẹ̀yẹn lẹ̀ ló ṣe wá síbí. Ìgbà tó wá wá síbí kọ́, kí ló fẹ́ ṣe ń bí?
Sir, a wò wípé tíwájú ò bá ṣe lọ sir, ó yẹ kí ẹ̀yin ṣe padà sí ni sir.
Àti kó ṣìmẹ́rò. No, no, ọ̀kadà ló yẹ kó máa wà, kò yẹ kó sínú force rárá. Iwájú ò ṣe lọ, ìyẹn padà sí. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi gbọ́ unimaginable statement tó ń jáde lẹ́nu ẹ̀yin officers of the law? What is all this, for goodness sake?
Sorry, sir. A kàn ní ká wá report fún yín ni. A lè return síbẹ̀ yẹn immediately, sir.
Victor, you are sick.
Yes, sir.
Dismiss!
Yes, sir.
Just try to get me out of this mess, then we can talk about it.
You can't trust anybody. Why?
Just get me out.
Why can't I even trust anybody? Everybody, damn.
Now listen, baby, just get me out of this mess, then we can talk about it.
My life is my job, and my job is my life.
You cannot search my compound. Ìwọ ni àgbẹ̀dọ̀. Ilé mi dùn dáadáa torí ẹrù wèrè ni kò ṣe tú. Kí ló sọ?
Ẹlẹ́rù wèrè ni kò ṣe tú.
Again?
Ẹlẹ́rù wèrè ni kò ṣe tú.
Again?
Ẹrù wèrè ni kò ṣe tú.
Tí egungun bá dán wò.
Á di èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Now get out of my compound. Never to come back. Ìta.